أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل وسلم وبارك على رحمة لكل سيدنا محمد وآله وصحابه وأتباعه وآل بيته ومن والاه إلى يوم يرث الله الأرض وما عليها وهو خير الوارثين. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó lọ bá ọ̀rẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run fún gbogbo ayé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀ ìkẹ́ àti ìgẹ̀ náà kó lọ máa bá bàbá wa àgbà tí wọ́n ń jẹ́ jòjòló lọ́hùn, tó sì jẹ́ wípé ìyá mi àní àìní lìbùkà tajalludi falqalbu aw qalbi mawqufun ala subulil buka. Tí a bá ní a fẹ́ máa sunkún wọn síta, àbá tún máa kódà àti fẹ́ sunkún wọ limit. Ọlọ́run kó jọ kó bá wa ṣàlékún kí àti ìgẹ̀ fún bàbá wa àgbáyé Sheikh Muhyiddin Ajani Bello ọláyẹlẹ Kurahan. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ wípé àkókò tá a wà yìí, àkókò ìdákẹ́jẹ́ ni, àkókò tá à ń tinú ń dùn tá a gbọ́dọ̀ wí mi, àkókò bànújẹ́ ni. Ẹ̀já wí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ti tèmi àti ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ẹbí, ọmọ, ojúlùmọ̀, àràbátan, àtẹnubí, àtarabí, àfiwàbí, àfẹsìnbí fún bàbá wa sí àgbáyé. Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, à nítorí pé ọwọ́ ń dùn wá káwa máa kẹnu bọlẹ̀ jẹun. Gbogbo nǹkan ló ní bí wọ́n ti ṣe. Gbogbo ẹni tí ò bá ti nínú ilmu tajwid, wọ́n ní àti kulla harfin haqqahu wa mustahaqqah. Gbogbo òrùfù, gbogbo nǹkan ló nílò ká fún ní ẹ̀tọ́ rẹ̀ ní bó bá ṣe yẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ni mò ń darí fídíò yìí lọ. Ìlú alálùbáríkà, ìlú ọlá, ìlú yìí, ìlú ẹ̀yẹ, ìlú tán ti bí àwọn èèyàn yéèyàn tán yàtọ̀ sí èèyàn kéèyàn, ìlú tí ọ̀pá tí ń rìn wọ́n kanlẹ̀ tó ń kan òkè. Àwọn alálùbáríkà abẹ, ọlọ́lá abẹ, abiyì ibẹ̀, gbogbo àwọn tí Ọlọ́run gbọ́lá fún bẹ, Ọlọ́run jọ wọn yẹpẹrẹ wọn. Ọlá Al-Qur'ani Karim. Mo lè pera mi lọ́mọ Ògbómọ̀ṣọ́ lé àní kuntu fihim kama kanu fiya. Mo ń bẹ nínú wọn bá ti ń bẹ lára mi torí mo ní àwọn olólùfẹ́ mi tó pọ̀ ń bẹ. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, mo fẹ́ fi lẹ́tà yìí ránṣẹ́ ní ọ̀nà àfẹ́ sí ẹni tó ń jẹ́ imam fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ ìtàn kékeré tí mo fẹ́ pa ẹ, ẹ bá mi jẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Mara sahlabun ala dikin yawmi. Níjọ́ kan, kọ̀lọ̀kọ̀lọ̀ kan mọ́rọ̀ ala sahlabin, ó kọjá lára kọ̀lọ̀kọ̀lọ̀ kan kọjá lára àkùkọ kan níjọ́ tá à ń wí. Nígbà tó rí àkùkọ yìí, fakọ́ọ̀là edik, ó ní wà àkùkọ, inni sami'tu sawta abaki marratan wahida. Mo gbọ́ ohùn bàbá rẹ rí tó kọ níjọ́ kan. Ah, bàbá rẹ mọ̀mọ́ bá ti kọ o, bàbá rẹ lóyin lóhùn, bàbá rẹ dùn ní kíkọ. Ah, bàbá rẹ mọ̀ kọ gan. Ah, fakọ́ọ̀là dik ní àkùkọ yìí bá ní, ah, ana kamisli habi aw kuntu khayran minhu. Mo dà gẹ́gẹ́ bí bàbá mi ni o, ẹ sì gbọ́ ohùn tèmi náà rí ni o, nǹkan fún yín rí ni o. Tẹ́ ẹ bá gbọ́ ohùn mi o, ẹ mọ̀ pé mò ń kọ yá tì. Ló bá ní, àwádùn àní asma sautak, ó wù mí kí n gbọ́ ohùn wọ àkùkọ yìí, inú mi ò bá dùn tí mo bá gbọ́. Èyí ló wí fàkùkọ. Fàgọ́dà dínkù àìnáàhù, ni àkùkọ bá di ojúmọ́ rí láti kọ. Wọ́n ń dà máa gádà àìná, láàrin ìgbà tí ó di ojú rẹ̀ pé òun fẹ́ kọ, ó gbẹnu òkè fẹ́ kọ gógórógó, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ bá ara mú. Bí kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe fẹ́ yín gbé, ìwà ń gbé wọgbó lọ pé kò ń lọ pa sínú igbó, ń gbé wọgbó lọ láti lọ pa sínú igbó. Fàkàràjà ilayhi kìláàbùl kọ́ríyà, làwọn ajá inú ìlú ò ní wọ́n bá jáde wípé kí ló ṣẹlẹ̀ níbi táwa wà ń bí, ìwọ fẹ́ máa gbé àkùkọ láàrin tiwa níbí, ta ló béèrè lọ́wọ́ ẹ̀ sóò gbowó ilẹ̀ kó tó gbàkùkọ ni? Ah, kọ̀lọ̀kọ̀lọ̀ yóò mọ tí ó ṣe mọ́, ó bọ́ sínú wàhálà. Ó ní àkùkọ tó wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tó gbé dání tó fi yín mú sẹ́nu, làkùkọ yìí bá ní àkàbírí hum.
Bí a ní lastu min dí kíkọrì yàtì him, sọ fún wọn nísìn, sọ pé mi ò sí nínú àkùkọ ìlú wọn. Tó o bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, akhlasta minhum, wàá bọ́ lọ́wọ́ wọn, wàá rí i pé wọ́n á kàn yà báyìí, wàá dẹ̀ kọjá. Sọ fún wọn pé ó kàn gbé mi kọjá nínú ìlú yìí ni o, mi kì í ṣe àkùkọ ìlú wọn o. Èmi kì í sọ̀rọ̀ fẹ́ni tí làákàyè rẹ̀ ò bá jìnnà. Ẹni tí yóò bá gbọ́ mi yóò jìnnà, tó bá tún jìnnà yóò tún bá mi jìnnà. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọ̀rọ̀ yìí jíṣẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Àsìkò yìí sàsìkò ọ̀rọ̀ Fèmí, ṣùgbọ́n mo kàn ní kí n yán nùtọ̀ yìí. Àdìhí ìyá nùtọ̀tùlbá nùtọ̀tùlbáhì lélẹ̀ àti kọ́ bá òkè rẹ̀. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ yìí wá fẹ́ sọ̀rọ̀, ló bá fẹ́ lanu pé àkùkọ tí mo gbé lẹ́yìn sàmì ń dí kíkọrí yàtìkùm, kì í ṣe àkùkọ ìlú yìí, òun làkùkọ ẹnu rẹ̀. Fàfàrà ló bá fò dànù bọ́ sílẹ̀ lẹ́nu kọ̀lọ̀kọ̀lọ̀ yìí. Fakọ́ọ̀là sàlàbù sàlàbù, kọ̀lọ̀kọ̀lọ̀ bá káwọ́ lérí. Fakọ́ọ̀là, ó ní wáyílà tí ó ní ẹgbẹ́ òun, ó ló mọ̀ ta fóun o. Ó ní kọ̀bá Allah ufamma alẹ́dí yàtàkàlàm hínà yumkinu an yasmuta. Ó ní kó ta fún ahọ́n kan tó sọ̀rọ̀ nígbà tí ó yẹ kó panudé, ahọ́n tó lanu níjọ́ tó yẹ kó sí ẹnu rẹ̀ ní déédéé síbí, ó ní kó ta fún ahọ́n náà. Nígbà tó sọ yẹn tán, ó ní àkùkọ tó ń sá lọ, làkùkọ náà bá dáhùn pé kọba Allahu al-ayna alladhi yagudu hina yumkinu an yastayqasa. Ó ní kó ta fún ojú tí ó lọ dì nígbà tí ó yẹ kó ràn sílẹ̀ gbàdàgà. Ó nígbà tí mo rí wọ kọ̀lọ̀kọ̀lọ̀, ṣe ló yẹ kí n ranjú mi lẹ̀. Wáì tí mo ní mo fẹ́ kọ láti tẹ́ Ọlọ́run, tí mo wá dijú mọ́rí, dídijú mọ́rí mi ló jẹ́ kó rí mi gbé, ìwọ kọ̀lọ̀kọ̀lọ̀. Tí èyí bá ṣe bẹ́ẹ̀ ni ò tó mi gbé. Ó wá ní kọ̀lọ̀kọ̀lọ̀, ìwọ náà kọ̀lọ̀kọ̀lọ̀ náà ní abẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo sọ ni òun ló jẹ́ kí n tó tóbi tí ń bẹ lẹ́nu mi kó bọ́ọ̀lẹ̀. Ẹ sọ fún gbogbo ẹni tó bá gbé góòlù sẹ́nu, ẹni kó rọra sọ̀rọ̀, torí pé góòlù ẹnu rẹ ó fẹ́ bọ́ọ̀lẹ̀ o. Al-Imam mi ní sọ ju báyìí lọ. Ẹ máa ẹ fi etí ẹlẹ́kọ̀ọ́ tẹ́ ẹ jẹ́ ẹ fi gbọ́. Ilé wa òjò kò nílò pọtí ní dídí, àti péjọ bàbá ti kú, gbogbo èèyàn là ń rí mi lérò páàrí yín. Nafsan wa nafisan aw risalatan. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Mo ṣe báyìí náà.